Èèwọ̀ ni, n kò gbọ́dọ̀ fojú kan ìyá mi láàyè tàbí òkú. Nílẹ̀ Yorùbá, gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní èèwọ̀ àwọn nǹkan tí wọn kò gbọ́dọ̀ ṣe, pàápàá fún àwọn ọba. Lára àwọn ìlú tó wà nílẹ̀ Yorùbá ní Odò-Ọ̀wà, ìlú kan ní ìjọba ìbílẹ̀ Òkè-Èrò nípínlẹ̀ Kwara. Fún ọba àlàyé tó bá jẹ́ nílùú Odò-Ọ̀wà tí à ń sọ yìí, èèwọ̀ ni fún un láti fojú rí ìyá tó bí, yálà tí ìyá náà bá wà láàyè tàbí nígbà tó bá kú tán. Yàtọ̀ sí èyí, èèwọ̀ tún ni fún ọba náà láti rí ọmọ tuntun tí ìyàwó rẹ̀ bá bí títí ọmọ náà yóò fi pé oṣù 6. Ọlọ́ta ti ìlú Odò-Ọ̀wà, Ọba Joshua Adégbùyí Adéyẹmi Aníyelóyè II sọ pé òun ni ọba kejì tó jẹ́ lórí ìtẹ́ ìlú náà tó ní ìyá láyé nígbà tó jọba. Ní kété tí Ọlọ́ta bá ti gun orí ìtẹ́, èèwọ̀ ni, kò gbọ́dọ̀ fojú kan ìyá rẹ̀ láàyè tàbí tó bá kú tán. Ó ní látọjọ́ tí àwọn ìwàrẹ̀fà ti mú òun láàrin òru tí wọ́n sì gba ọ̀já tí ìyá òun fi pọ́n òun lọ́wọ́ ìyá náà ni àwọn ti fi ojú ríra gbẹ̀yìn títí ìyá náà fi kú lọ́dún 2023. Àwọn èèwọ̀ tó rọ̀ mọ́ ìtẹ́ Ọlọ́ta kò mọ báyìí o. Kábíyèsí Adéyẹmí tún sọ oríṣiríṣiì oúnjẹ ni òun kò lè jẹ. Bákan náà ni kò gbọ́dọ̀ fọwọ́ kan ọkọ́. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ àgbẹ̀ là ń ṣe nílùú wa, n kò gbọ́dọ̀ fi ọwọ́ kan ọkọ́. Tí mo bá ṣe bẹ́ẹ̀, ìṣẹ́ àti òṣì ni yóò bá àwọn ará ìlú mi. Ọba Aníyelóyè II sọ pé tí òun bá ní agbára láti yí ohunkóhun padà, òun yóò fi òpin sí kí ọba má máa rí ìyá tó bí lọ́mọ mọ́, nítorí ìmọ̀ràn ìyá kò lè dàbí ìmọ̀ràn ẹlòmíràn. Tó kí ń dùn kó pọ̀, àní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó pẹ̀lú Babalọ́lá Abímbọ́lá Olúwatósìn ní iléeṣẹ́ Jígí Alára 24. Títí di ìgbà mìíràn tá ó fi ire àtayọ̀ pàdé. Ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa o, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.